Yìí náà kà lọ yẹn àti kà yẹn lọ ní o, èyí tí ó kọ́ ṣáájú. Kì í sọdún 2, kì í sọdún 3, ilẹ̀ ti ta sí tí gbogbo èèyàn ti mọ̀ wípé bá a bá bẹ̀rẹ̀ Ramadana lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Rabiu, màálù tí wọ́n máa ń kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àwọn àlùmọ̀àbùbù ni wọ́n máa ń rà á láì lówó lọ́wọ́. Bó sì ṣe tún súnmọ́ tó yìí náà, kódà ìgbà tó tiẹ̀ lágbára, ìgbà COVID, wọ́n rà.
Allahu Akbar.
Ìgbà COVID bó ṣe lágbára tó àbẹ́rẹ́ rà.
Kai, Allahu Akbar.
Rírà tẹ́ra tìgbà yẹn náà ló wá fi fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ wípé eléyìí náà tó dé tọ̀ yẹ rà.
Àmín.
Gbogbo ẹlòmíì náà lè wá máa ra màálù fún Mọ̀lánà Sheikh Rabiu láti fi bẹ̀rẹ̀ Ramadana o, àmáwò èèyàn mọ̀ pé ti màbúbù ní
Kọ́ ṣáájú.
Bí ṣe máa ń ṣáájú yẹn, kọ́nà ó tó máa ṣáájú lọ bẹ́ẹ̀.
Àmín.
Ìnáwó tí yíò náà wà ń bẹ̀ o.
Allahu Akbar.
Ṣé àgbàtí tó wà aṣọ onípọ̀ sọ̀rọ̀ tó wà ní sọ̀tà náà fóun? Àní nínú rẹ̀wù rẹ̀wù ọ̀gá ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Nínú ẹwù ọ̀gá ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Bí kóòrù yìí tó jù lọ.
Bí tó wù èyí tó jùlọ bá àyà fúnlá.
Èyí tí ó wà jù yìí lọ ẹ̀ ní òwúrọ̀ ẹ̀.
Àmín.
Ọlọ́run ò sì ní ṣèlú náà ní aṣáájú tí ó dìrú yín.